Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìyìn Rere, pẹ̀lú ìmọ̀ yọ̀rọ̀ yín, olólùfẹ́ yín, Adéfẹ́nwá Fowóṣadé. A kú ìgbà tuntun, a kú àsìkò tuntun, a dẹ̀ kú awuyewuye ti pírẹ́sídẹ́ǹtì tuntun tó jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbàdúrà pé lórúkọ Jésù, ìgbà yìí, àsìkò wọn á tù èmi àti yín, á tù wá lára. Nàìjíríà náà á dẹ̀ tùbà, á tùṣẹ. Tó ètò tó balẹ̀ sórí àmóhùnmáwòrán yìí yẹn, Kaftan Television ti Yorùbá, òun náà ni ètò tí mo pè ní Ìyìn Rere. Ìyìn Rere, mo ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbé àwọn òjíṣẹ́ Ọlọ́run, bákan náà àwọn olórin ẹ̀mí àti àwọn adẹ́rìn-pòṣónú ní ọlọ́kan òjọ̀kan wá sórí ètò tèmi ò ní yàtọ̀, ṣùgbọ́n ó kún fún ọgbọ́n, ìmọ̀ àti ìtorí pé kí ni ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, bákan náà tó tún jẹ́ olórin ẹ̀mí, òní mo gbé wá fún wa lórí ètò wa lénìí. Ṣe ti ṣetán? Torí pé àwa ti balẹ̀ sórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Àlejò mi, arábìnrin Abọ́sẹ̀dé Akẹ́jù, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá.
A kí yín, ẹ̀yin olólùfẹ́ Absolute Great Music Ministry, láwùjọ, nílé, lájò, lólúkúlùkù wa. A kí yín pẹ̀lú ìfẹ́ Ọlọ́run alààyè lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ìgbà yìí á tù wá lára o, ọkàn wa yóò sì balẹ̀ ní gbogbo ọ̀nà. Àlàáfíà ní fún wa.
Àmín, ìgbà yìí á tù wá lára lórúkọ Jésù. Tó kó tẹ̀ tó di pé bóyá agbọ́rọ̀ kan, wọn kì í ṣe àlejò mọ́, tẹ́ bá rántí dáadáa pé wọ́n ti bá a darapọ̀ rí lórí ètò ilé ẹ̀kan rí, ṣùgbọ́n kó tó tẹ̀ tó di pé agbọ́n nǹkan kan, àlejò mi, ẹ jẹ́ ká kọ orin tí gbogbo ìlú mọ̀ ká bíi méjì ká fi kọ́ lọ́n káàbọ̀ lórí ètò, pàápàá fún ìgbà ọ̀tun, ìgbà tuntun. Ó yá.
Gbogbo bí tá a bá ti wà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́, mo rí àánú gbà lákòókò yìí, pé ojú mi tún rí àkókò yìí.
O ṣé o Jésù.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
O ṣé o Jésù.
Tèmi tìdílé mi àwà lálàáfíà.
O ṣé o Jésù.
Wọn ò fòkú ọmọ ránṣẹ́ sílé.
O ṣé o Jésù.
Wọn ò fòkú mi ránṣẹ́ sájò.
O ṣé o Jésù.
Ó wá dúpẹ́, sọ pé Olúwa, mo dúpẹ́.
Olúwa, mo dúpẹ́ o.
Ó ní mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà.
O ṣé o Jésù.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Ṣèbọ́pẹ́lọpẹ́ rẹ ni ayé ìbá ti kẹrù mi sígbó.
O ṣé o Jésù.
Ṣèbọ́pẹ́lọpẹ́ rẹ ni o, ọ̀tá ìbá ti kẹrù mi dànù. Èmi yìn ọ́ o Jésù, èmi yìn ọ́ o, agbanilágbàtàn, ológo dídán.
O ṣé o Jésù.
Àwògbẹ̀rún má gbẹ̀jẹ̀ alábònílẹ̀ gòṣè ìwà o ṣeun.
Ṣé o Jésù.
Ọlọ́run tó rọ̀gbà yí wa ká tó jẹ́ àríbi.
O ṣé o Jésù.
Ó ní èmi yìn ọ́ o Jésù, ajáde má tán nílé o. Ah, ẹ̀rù bàbá ẹ̀rù tí ń gbẹ̀rù mi.
O ṣé o Jésù.
Èlé ti gbàròyé, Ọlọ́run tó ń gbọ́ gbogbo èdè ni. Èmi yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa
Tí máa fọ̀rọ̀ lọ.
Ó ní mélòó ni máa ń ro nínú oore tí bàbá ṣe. Dúpẹ́ dúpẹ́.
O ṣé.
Mélòó ní ká rò ó nínú oore tí Jésù yìí ṣe?
Oore rẹ̀ máa pọ̀, ó jìyànrín òkun lọ. Mélòó ni wọ́n rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Dúpẹ́.
Oore rẹ̀ máa pọ̀, ó jìyànrín òkun lọ. Mélòó ni wọ́n ròyìn, àfi kí n ṣá máa dúpẹ́.
Jésù ṣe o.
O ṣé o Jésù.
Ògo ni f'Olúwa lókè.
Hallelujah. Bíbélì wípé ní gbogbo lábẹ́ àbòsibòsí òǹkọrin ní gbogbo ọ̀nà, ó ní ká ṣáà máa dúpẹ́, ó ní ká máa jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Fún oore ọ̀fẹ́ àti àǹfààní àwa tó jẹ́ pé bóyá àti ẹ̀ ti jí láàárọ̀ yìí, àti ẹ̀rántí sọ pé, "Ah, thank you Lord, ah, Jésù ò ṣe," tó jẹ́ pé bóyá aago 6 yẹn láti sáré dìde ńlẹ̀, a sáré wọ kitchen, from kitchen to bathroom, from bathroom sínú mọ́tò, àti ẹ̀rántí ibi táyìn náà wà. Ó dá mi lójú pé ẹ̀yin náà ti kọ orin ọpẹ́ tá a kọ. Ẹ jẹ́ ká máa dúpẹ́ nínú ohun gbogbo. Bíbélì wípé ẹ jẹ́ ká máa dúpẹ́ kí ọpẹ́ wa kó dẹ̀ máa pọ̀ ju ìbéèrè wa lọ. Gbogbo nǹkan tẹ́ ti béèrè lénìí, ṣọpẹ́ yín ṣó wà ní òṣùwọ̀n nǹkan tẹ́ ti béèrè níwájú Ọlọ́run? Bí ò tiẹ̀ dẹ̀ pọ̀ jù lọ, ṣó wà ní òṣùwọ̀n? Inú yìí ọpẹ́ ni Ọlọ́run wa ló ń gbé. Eléyìí la fi bẹ̀rẹ̀ ètò lẹ́ni, ṣùgbọ́n Ibi tá à ń lọ gangan kọ́ nìyẹn, ṣùgbọ́n ìyẹn gangan náà ó ṣe kókó. Àlejò mi tí a máa jọ jomi tó ru ọ̀rọ̀, wọ́n ti wà níkàlẹ̀. Àwọn náà ni wọ́n fi orin ìyìn kí wa wọlé lẹ́ẹ̀kan tá a pè ní arábìnrin Abọ́sẹ̀dé Àkẹ́jù. Arábìnrin Abọ́sẹ̀dé Àkẹ́jù, nítòótọ́ a ti mọ̀ wípé olórin ẹ̀mí nìyí, ṣùgbọ́n lẹ́nìí, kí ni nǹkan tẹ́ fẹ́ fi bá wa sọ̀rọ̀? Ṣórin ẹ̀mí náà ni àbó lọ́rọ̀ Ọlọ́run tẹ́ fẹ́ fi gbà nídìí?
Ẹ ṣe. Níwọ̀n ìgbà tó yẹ pé irú àkókò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń gbé pẹ̀lú ẹ̀rù, bọ́ ti ń jáde tó ń wọlé, ọ̀pọ̀lọpọ̀ ò ṣe kí ni, ọkàn wọn ò balẹ̀ mọ́, torí wọ́n wò pé ah, kí ìyà yìí ló wá ṣe kí ni, ó fẹ́ gba ó pọ̀ ju ohun táwọn èèyàn ń rò lọ.
Ó pọ̀.
Síbẹ̀ náà, Ọlọ́run ní ètò àlàáfíà fún oníkúlùkù wa. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ náà ní yíyin Olúwa láìsí ẹ̀rù.
Yíyin Olúwa láìsí ẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Praising God without fear. Oh, really?
Pẹ̀lú ìgbàgbọ́.
Pẹ̀lú ìgbàgbọ́, yíyin Olúwa Pẹ̀lú ìgbàgbọ́ láìsí ẹ̀rù, praising God with faith without fear.
Pẹ̀lú ìgbàgbọ́.
Tó kó tó di pé àyànnàná lórí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí fún wa. Ọ̀rọ̀ cashless policy ò ṣe cashless policy. Tá a bá wò ní tòótọ́, pàápàá ní àwọn ìlú ọba, tá a bá ti ní ATM card wa tá ń pè ní debit card, kódà kẹ́ fẹ́ ra bottled water, tẹ́ ẹ bá ti rà, tẹ́ ẹ bá ti fún wọn ní card, wọn á yọwó without charges. Nǹkan táwọn ìjọba tiwa náà bí tí wọ́n ń gbìyànjú àti ṣe lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti ń ronú, ẹ mo ní ìdí cash, báwo mo ṣe máa rí cash? Ẹ ní ìdí cash, fine. Tẹ́ bá lọ báǹkì, ilé ìfowópamọ́, tó bá fún yín 5,000, 10,000 on daily basis, ìyẹn náà ti tó. Àmọ́ gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà, ẹ gbìyànjú kẹ́ ní ATM card yín. Kò sí store tẹ́ máa dé tẹ́ ẹ̀ ní rí nǹkan tẹ́ fẹ́ rà, títí dórí ata, títí dórí ẹja. Ẹ má jẹ́ kí nǹkan kan kó fún yín ní mental stress. Ẹni tẹ́ ẹ bá fẹ́ ra gàrí lọ́wọ́ ẹ̀, tó bá lóun ò gba transfer, ẹ kúrò lọ́dọ̀ ẹ̀, ẹ lọ rà lọ́dọ̀ ẹ̀ tó bá ti máa gba transfer. Ẹ má jẹ́ kí nǹkan kan kó kó yín sínú ìpòrúru ọkàn. Ẹ má jẹ́ kí nǹkan kan kó yọ àlàáfíà orí yín, kó yọ lẹ́nu. Kódà kó jómi lẹ fẹ́ rà, tó bá lóun ò gba transfer, ẹ kúrò lọ́dọ̀ ẹ̀, ẹ lọ́nu store. Kẹ́ ẹ fẹ́ ra sweet ₦10, tẹ́ bá dénú store, ẹ fún wọn ní káàdì yín, wọ́n á yọ ₦10 wọn bẹ̀, ẹ dẹ̀ máa lọ. Ẹ má jẹ́ kí nǹkan kan kó ní í lára. Ẹ ní láti máa lọ tò sílé ìfowópamọ́, kẹ́ máa lo 10 hours, 20 hours, no. Then tá a bá dẹ̀ tún wo òfin tó fi kalẹ̀, policy yẹn, ó tún máa bùkún àǹfààní ló jẹ́ fún ètò ìṣúná tiwa. Ní àfikún, àwa tó jẹ́ pé bóyá tẹ́lẹ̀ ká máa tọrọ owó kiri ni, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká wá nǹkan ṣe. Ọ̀yìn tẹ́ ẹ fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀ gan kò ní cash mọ́. So ẹ lọ wá ṣẹ́ṣe, Ọlọ́run máa ràn gbogbo wa lọ́wọ́. Ọ̀rọ̀ tó wá fi bá a sọ̀rọ̀ lénìí, òun náà ni yíyan Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ láì ṣe kí ni o?
Láìsí ẹ̀rù.
Láìsí ẹ̀rù. Arábìnrin àlejò mi, ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
A mú ìwé kíkà wá láti inú ọ̀rọ̀ Ọlọ́run, torí òun ló ṣe pàtàkì fún wa láti fi ìpìlẹ̀ ohun gbogbo. Nínú ìwé Mark orí 10, ẹsẹ̀ 27, Mark 10 verse 32.
Ìwé Máàkì orí kelòó?
Orí 10.
Orí 10, láti ẹsẹ̀ kelòó?
Ẹsẹ̀ 32.
Ẹsẹ̀ 32 títí dé ẹsẹ̀ kelòó?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ náà la máa kà mọ́.
Nísinsìnyí wọ́n wà lójú ọ̀nà sí Jerúsálẹ́mù, Jésù sì ń lọ síwájú wọn. Bí àwọn ọmọ ẹ̀yìn, kí n dánu dúró náà.
Bẹ́ẹ̀ni, God bless you, ma.
Amen.
Wọ́n wà ní ìrìn àjò pẹ̀lú Jésù, wọ́n lọ sí Jerusalem. Bí oníkúlùkù wa náà bá ti ń rìnrìn àjò náà lọ nínú ayé, àwọn kan ti láǹfààní láti ní ìgbàgbọ́, wọ́n ti láti ní ìgbàlà láti máa bá Jésù rìn. Àwọn kan sì wà, wọn ò tí ì ní ìgbàlà, ọkàn wọn wá ń dàrú lọ́tùn lósì, wọn ò mọ bí èrò ní o, èrò ló ń tẹ̀lé o. Bíbélì ò sọ fún wa pé bíá láàárín àwọn èrò yẹn náà làwọn ṣe kíni, àwọn tí a yàn gẹ́gẹ́ bí ìránṣẹ́ wọn wà láàárín ìrìnàjò. Bó ní kúlùkù wa ṣe ń dà lọ nínú ìrìnàjò ayé báyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Bí àwọn ọmọ ẹ̀yìn tí ń tẹ̀lé, ìbẹ̀rù kún ọkàn wọn. Ó sì tún mú àwọn 12 sí apá kan, ó sì bẹ̀rẹ̀ sí ṣàlàyé ohun gbogbo tí a sọ sí tí a ó ṣe fún wọn.
Ó sọ fún wọn pé, àwa ń gòkè lọ Jerúsálẹ́mù, a ó sì fi ọmọ ẹ̀yìn lé àwọn olórí àlùfáà àti àwọn olùkọ́ òfin lọ́wọ́.
Ẹ rí i pé láàrin ìgbà tó ń lọ nínú ìrìn àjò yẹn, Bíbélì kọ́ wípé wọ́n ń bá ìrìn àjò, wọ́n ṣe kí ni, ẹ̀rù sì ń bà wọ́n. Mọ̀ tó rí Jésù rí pé ẹ̀rù ṣe kí ni, ẹ̀rù ti wà láwùjọ àwọn ènìyàn yìí tó ń tẹ̀lé òun.
Ó ń bà wọ́n.
Bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń tẹ̀lé Jésù tó nínú ayé lákòókò yìí, ó ń rìn tẹ̀rùtẹ̀rù, ìgbàgbọ́ wọn ṣe kí ni, ó ń
Ó mì. Bí gbàgbọ́ àwọn èèyàn ṣe ń mì lẹ́nu pé ṣé ń jáde àbí má jáde, ṣé wọ́n máa jà bí wọ́n máa protest.
Ẹ dúró lé o, ẹ dúró lé o, kò sóhun tó ń lọ mú ta o.
Má jáde o, má lọ bí iṣẹ́ o, má lọ sí school o.
Nítorí kan tibí kan tòun kan, a sì ń bá rìn. Ó ń pọ̀ pọ̀ ni wọ́n bá rìn. Owó náà nígbà tó wá ní pé, "Ah, ẹrù lòun ń gbúrò ní àwọn èrò tó ń tẹ̀lé òun yìí." Bíbélì ní pé ó pe àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀, ó wá yà àwọn 12 yẹn, ó wá yà wọ́n sọ́tọ̀, ó wá ń bá wọn sọ àwọn àṣírí ọ̀rọ̀. Bí àkókò yìí báyìí lọ́wọ́lọ́wọ́ yìí sìn, ìwọ náà jáde kúrò láàrin àwọn èrò, súnmọ́ láti mọ àwọn àdìtú ohun tó ṣe kíni, ohun tí ó ń bọ̀ wá,
Tó ń bọ̀ wá ṣẹlẹ̀.
Tó ń bọ̀ wá ṣẹlẹ̀. A fi fún gbogbo ènìyàn láti mọ̀. Àdìtú yìí ń bẹ pẹ̀lú àwọn tó ṣe kíni,
tó bá rìn, tó ń bá Olúwa rìnrìn àjò.
tó Bólúwa rìnrìn àjò. Tá bá wá wo ẹsẹ̀ kejì tá fẹ́ lò, Bíbélì kejì tá fẹ́ lò nínú Àìsáyà orí 43.
Ìwé Àìsáyà.
43, orí 43.
Orí 43.
Ẹsẹ̀
Àìsáyà orí 43, ẹsẹ̀ 21. Ok. Àwọn ènìyàn tí mọ̀ ọ́ dá fún àwọn ènìyàn tí mo dá fún ara mi, kí wọn kí ó lè kéde ìyìn mi.
Ènìyàn tí mo dá fún ara Kó lè kéde ìyìn mi.
Síbẹ̀síbẹ̀ ìwọ kò tí ì ké pè mí.
Ó ti tó bọ̀ wá. Ó ní kí wọ́n kí ni, ó ní kí wọ́n lè kéde ìyìn Kò ní ẹ̀rù ni, kò sọ pé ẹ̀rù.
ìyìn òun. Ó ní ìyìn.
Ìyìn ni. Ó ní kó lè kéde ìyìn òun Olúwa gẹ́gẹ́ bí ìránṣẹ́, gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú.
Ìríjú.
Àti ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o lè ní o ò ní ẹ, o ò gba ipò kankan, ìwọ ò pásítọ̀, o ò ṣàjíhìnrere o, ṣùgbọ́n onígbàgbọ́ ni ẹ́, àbí o ṣàgbọ́ Ọlọ́run gbọ́ pé o ò ṣàjàbọ̀, Ọlọ́run ló dá ẹ. Má kéde ẹ̀rù, ìyìn Olúwa ni kó ṣe kí ni?
Kó kéde.
Òun ni kó kéde, òun ni kó máa fi, ó ní máa fi ìyìn mi hàn Ní gbogbo ìgbà.
ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin Olúwa torí pé ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró títí láéláé.
torí tí àánú rẹ̀ dúró láláì.
Ìgbàgbọ́ òun ni ká fi sójú ṣe nínú àkókò báyìí, ká wá máa yìn, ká fi yìn ẹ̀ hàn.
Ká máa yin Olúwa, ká fi ìyìn hàn.
Bẹ́ẹ̀ ni àlàáfíà yóò sì wà pẹ̀lú wa.
Àmín, àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa. Tó ṣùgbọ́n ìbéèrè mi lélẹ́yìí, bí àpẹẹrẹ bí gbogbo nǹkan ṣe rí lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè yìí, ṣẹ́ni tí ò ní káàṣì, tí kò lóúnjẹ, tẹ́rù gan wà lára ẹ̀ pé, "Ah, hey, ṣé tí n bá jáde, ṣé wọn ò ní lọ jà?" Ṣé irú èèyàn bẹ́ẹ̀ a lè wàásù pé kó yin Ọlọ́run láìsí ẹ̀rù, ẹni tó jẹ́ pé ó ti wà nínú ẹ̀rù gangan gangan already?
Irú ènìyàn bẹ́ẹ̀ ó nílò ọ̀rọ̀ ìtùnú. Bíbélì ní ẹ sọ fún, ẹ sọ ẹnu, ẹ sọ̀rọ̀ ìtùnú sí Jerusalem.
Jerúsálẹ́mù.
Ẹ sọ fún pé ogun jíjà ẹ ṣe kí ni?
Ó tán.
Ó ti tán. Ó nílò ọ̀rọ̀ ìtùnú. Nígbà tó tínú ẹ̀ bá tó, tọkàn bá tura tán, yóò wá tó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Ó ní láti, a ní láti jẹ́ kó rí i pé, "Ah, ah, arábìnrin, arákùnrin, má rò pé eléyìí tí ò ní yìí gangan nìkan ni ìṣòro rẹ̀.
Ó parí síbẹ̀ o.
Ó parí síbẹ̀. Ó rí eléyìí ni, ó rí eléyìí ni, ó rí eléyìí ni. Ṣé kò tó kó yin Ọlọ́run ni? Ẹni tó ti kú ò ní memory o. Memory card yẹn ti ṣe kí ni?
Ó ti lọ, wọ́n ti wipe ẹ̀. Òótọ́ ni. Àkòrí tá a fi ń bá a sọ náà ní yíyin Olúwa pẹ̀lú ìgbàgbọ́ láìsí ẹ̀rù. Ìbéèrè àkọ́kọ́ mi rèé, kí ni nǹkan tá à ń pè ní ìyìn?
Ìyìn dá lórí pé láti máa fi, láti mọ rírì Ọlọ́run.
Láti mọ rírì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Òun ní ìyìn.
Òun ní ìyìn.
Ó dáa, ọ̀nà wo ni ìyìn lè gbà wá? Ṣé wọ́n máa ń kọ́ lórin ni? Ṣé wọ́n máa ń sọ lọ́rọ̀ ni? Ẹ bá mi yànnàná ẹ̀.
Nínú ìta, ní kété ìta ti ṣe níbí yìí sìn àti yin Olúwa.
Lọ́nà wo?
Nínú orin kíkọ, nínú láti máa kí, láti máa kó kìkì ẹ̀, Òun ní alágbára gíga, arógun mámà sá, arógun mámà ṣojo. Òun ní àná, Ọlọ́run lónìí, Ọlọ́run lọ́la, Ọlọ́run ní ìgbà gbogbo. Kò lówùúrọ̀, kò lọ́sàn-án, kò nálẹ́. Ní wákàtí àwa ènìyàn, òun là ń ka òwúrọ̀, ọ̀sán àti alẹ́.
Àti alẹ́.
Ṣùgbọ́n Ọlọ́run ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà ló yẹ ká máa yan Ọlọ́run.
Ìyẹn kan ní Nígbà tó bá tẹ́ wa lọ́rùn.
You are the most high.
Bó sì tẹ́ wa lọ́rùn.
You are the most high God.
Nígbà tó bá rẹ̀ wá ń kọ́ o.
You are the most high.
Ọjọ́ tó orí jẹ o.
You are the most high God.
Ọjọ́ àìrí jẹ ń kọ́ o.
You are the most high.
Ọlọ́run tó dáṣọrò wa.
You are the most high God.
Kò má jẹ́ kó rin ìrọ̀rùn lẹ́yìn aṣọ.
You are the most high.
Elétí gbàròyé.
You are the most high God.
Olórúkọ àgbẹ̀jẹ̀ méje.
You are the most high.
Olùgbàlà.
You are the most high God.
Jehovah.
You are the most. Bí yóò dẹ̀ tún tẹ́ wa lọ́rùn mọ́ o.
You are the most high God.
Àṣà máa jọ lọ́hùn náà ni.
You are the most high.
Ẹ jẹ́ ká dókè lọ, nígbà tá a bá padà dé, àtẹ̀síwájú. Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, Ìrere náà ní ètò tẹ̀sí ń wò lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán Kaftan Television ti Yorùbá. Ṣé àlàáfíà ni mo bá yín? Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, àbí fún àǹfààní àwọn tó jẹ́ pé bí wọ́n ti gbàgbé àkórí tá a fi ń bá wa sọ̀rọ̀ lórí ètò lénìí, àkórí tá a pè ní yíyin Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ láìsí ẹ̀rù, praising God in faith without fear, ó ní àkórí tá a fi ń bá wa sọ̀rọ̀ lénìí. Kó tó nípa lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ nípa nǹkan tá à ń pè ní ìyìn, tó jẹ́ pé àlejò mi jẹ́ kó yà wípé ìyìn ó lè wà nípa orin, ó lè wà nínú ọ̀rọ̀ pé à ká máa gbọ́ lọ́ngà pé ìwọ lọ́ba àjíkẹ́ o, ìwọ lọ́ba àjíkẹ́ o, ìwọ lọ́ba tó ń ṣọ́ wa o, mo dúpẹ́ o. Àwọn ọ̀nà tá à ń gbà yìn Ọlọ́run, àwọn obìnrin la bá dé kó tó di wípé a lọ. Ṣùgbọ́n ní abala tá a dé dúró yìí, a fẹ́ wo nǹkan kan tí a ń pè ní àǹfààní tó wà nínú ìyìn. Àǹfààní tó wà nínú ìyìn. Àlejò mi Abọ́sẹ̀dé Àkẹ́jù, tí wọ́n jẹ́ olórin ẹ̀mí, àwọn ni àlejò mi. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ lórí ètò, àlejò mi, ǹjẹ́ àǹfààní kankan ó wà nínú ìyìn? Tó bá rí bẹ́ẹ̀, kí ni àwọn àǹfààní tó wà nínú ìyìn sí Ọlọ́run?
Ó ṣe pàtàkì púpọ̀ fún wa láti mọ̀ pé bó bá kọ́ba, ó jèrè kí ni?
Wàá jèrè pa kọ́ba.
Wàá jèrè pé ó kọ́ba.
Tó bá ní à ọba ń kí yín o, ọba kan ní à ó yá, wàá gba 1,000 nínú kò sí cash, ó máa fún ẹ ń cash.
Mo láǹfààní láti débi ilé láti dáfin nígbà kan rí. Mo rí i pé ah ah, nígbà tá a bá ń kí ọba yé bí eléyìí, tínú ẹ̀ ṣe kí ni, torí ẹ̀ wú ábọ̀sibọ́sí ọba ọ̀hún. Tó àǹfààní púpọ̀ wà nínú yíyin Olúwa. Bọ́ọ̀sì ní ọmọ ohun tó túmọ̀ sí, ewu tó wà nínú ẹ̀ kò tiẹ̀ ṣe kí ni, àwọn túmọ̀ sí pé kò ṣàfihàn máa da gbogbo ẹ̀sìn láyà. Ṣùgbọ́n àwọn àǹfààní tó wà ń bẹ̀ ni pé ìwọ gan fún ara ara yóò tù ẹ́, àlàáfíà Ọlọ́run yóò ṣe kí ni, yóò wá balẹ̀ sí àyíká àti agbègbè ẹ̀. Ìbùkún Ọlọ́run á wù mí púpọ̀ láti jẹ́ ká mọ̀ pé ìwà láàyè Ọlọ́run, Bíbélì pé inú ìyìn, inú ìyìn ni Ọlọ́run kí ni Ni Olúwa ń gbé.
ló ń gbé.
Bó o bá yìn, ìwà láàyè yóò máa ṣe kí ni, yóò máa rọ̀gbà yí ẹ ká ní gbogbo ìgbà. Kò sí ohun kan tí ó ṣe kí ni, tí ó yọ ẹ́ lẹ́nu, torí kí tó bá ti bẹ̀rẹ̀ sí yìn ní ìwà láàyè Ọlọ́run yóò sọ̀kalẹ̀, pàtàkì láti inú ọkàn ẹni o, láti inú ẹ̀mí wá. Bó bá ti bẹ̀rẹ̀ sí yìn, tó bẹ̀rẹ̀ sí ń pò kìkì ẹ̀, kété tó ti bẹ̀rẹ̀ sí yìn, tí èéfín ìyẹn ti ń gun òkè lọ, ìwà láàyè Ọlọ́run yóò sọ̀kalẹ̀. Èsì sí àdúrà kan yóò ṣe kí ni, yóò máa farahàn lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ohun tó béèrè yóò máa fi lé e lọ́wọ́, torí kí ni, lára àwọn ohun àmúyẹ tí ọba nìyẹn láti máa bùkún àwọn tó bá ń pò kìkì ẹ̀.
Ó dáa. Àwọn tí wọn bá wá yin ọba ń kọ, àwọn tí wọn kọ ọba, bóyá wá kọjá pé, "Ah, ta ló rọba? Mi ò rọba o, kí ló kàn mí? Ó ń pẹ́ kọ́ba tó kọjá." Ìyẹn àwọn tí wọn yin Ọlọ́run, ǹjẹ́ àwọn náà ní àǹfààní kankan? I mean, is there any disadvantage to that?
Yes, nítòótọ́, ẹni tó yìn, ẹni tó bá kí ọba kò lè jèrè ọba, kó lọ́ba fín ni.
Ó túmọ̀ sí pé o ò mọ rírì ẹ̀.
Ò mọ rírì ẹ̀.
Gbogbo Ta mọ̀ pé ta mọ̀ bó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ah, ó léwu, ó léwu pé ó túmọ̀ sí pé o ò tiẹ̀ lání ẹ̀. Àìlání ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ kó ẹ ò qualify fún nǹkan míì ni, torí ọ̀pọ̀lọpọ̀ gbà ohun tó yẹ kí àwọn onígbàgbọ́ máa fi ìyìn béèrè nínú ìyìn gangan gangan gangan, Ọlọ́run á ti ṣe kó o tó ṣe kí ni, kó o tó béèrè. So láyìí wá yìn Bíbélì ní pé ká ó ní a ó wọnú ẹ̀, he said we enter into his court with praise.
Okay, sẹ́ni tí ó bá ti kọ praises yẹn kò ní wọnú kóòtù.
Ẹ wá kọjá, ó kọjá wọlé, ó kọ̀ déédéé já wọlé.
I will enter.
Ẹ fún mi ní mo nílò kinní kan, ẹ kinní kan, ẹ bá mi gbé kinní kan, just like that.
Kò tiẹ̀ sọ pé Olúwa, mo dúpẹ́ àná.
Ah.
Olúwa, mo dúpẹ́ torí pé tí mo fẹ́ bẹ̀rẹ̀ gan ẹ máa ṣe fún mi.
Ah, Olúwa mi, ó dẹ̀ fẹ́ gbà mí.
Ó máa difficult.
Ẹni tá a ṣe lóore tó ò dúpẹ́.
Bí olè ọlọ́ṣà akónilẹ́rù lọ ni.
So kí wá ló wá ń bọ́, kí ló fẹ́ kó fẹ́ jí mi?
Kò fẹ́ wá jí mi kò ní. So kábíyèsí ò dẹ̀ ní gbà, ó máa ti ní káwọn aṣọ́nà kan máa ṣọ́ ààfin ẹ̀ kó lè má tó wọlé wá kó lẹ́rù mọ́. Èmi àti yín tá à ń wúra wa lórí ètò lénìí, ǹjẹ́ à kì í ṣe olè akónilẹ́rù lọ? Ǹjẹ́ a máa ń dúpẹ́? Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ kọ́kọ́ tó ń pè ní ìyìn? Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ pé ó dáa ká yin Ọlọ́run? Ẹ tiẹ̀ jẹ́ ká gbàgbé àǹfààní, ẹ jẹ́ ká dúpẹ́. Ṣé a máa ń rò pé ìmí tá à ń mí yò, èèyàn kan ló fún wa ní ìmí yẹn, the giver of our soul, ẹni tó gbé wa. Orin ìwé onísàmù kan, ó ní mo dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, ó nítorí tí Olúwa tì mí lẹ́yìn.
Orí kẹrin, bẹ́ẹ̀ ni.
So tó túmọ̀ sí pé tí Ọlọ́run ò bá tì wá lẹ́yìn, forget about it, no shortcut, àní jí. Sáàmù yẹn máa ń wà, ó máa ń dùn mọ́ mi. Ó ní mo dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí nítorí tí Olúwa ó tì mí lẹ́yìn. So ọjọ́ téèyàn bá ti sùn tí ò bá ti jí, àbọ̀jọ́ tẹ́ni yẹn jáde tí ò wọlé, àbí ọjọ́ kan èèyàn kọ́kọ́ rogun ọlọ́pàá, àbógun ẹjọ́, àbógun àkóbá, àbógun àìsàn tó wá náwó náwó, Olúwo tí lẹ́yìn mọ́ nìyẹn o. Ah, lórúkọ Jésù, àtèmi àti yín, Ọlọ́run ò ní yé tì wá lẹ́yìn mọ́ o.
Jésù.
Ẹ jẹ́ ká máa yin Olúwa, ẹ jẹ́ ká yìn. Àlejò mẹ́tẹ̀ẹ̀ tó jẹ́ ká kọrin, ẹ jẹ́ ká kọrin tí a lè má mọ̀ orin tẹ́yìn fúnra yín ti ṣe. Ẹ tiẹ̀ jẹ́ ẹ kọ́ fún wa tó jẹ́ bí yíyìn yẹn, ẹ kọ́ fún wa lórí ètò.
Láti aláǹfààní láti Psalm 136.
Orin Dáfídì.
Orin Dáfídì yẹn ni orin yẹn ti wá. A sì ti àti ṣe ó ti pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó kù ká gbé sí kinní fáwọn ènìyàn wa láti máa gbọ́.
Láti máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó kù díẹ̀ lára àwọn ábọ́ọ̀mù tuntun tó ń bọ̀ ní tó ń bọ̀ lọ́nà ni.
Ló wà.
Ó ní ìyìn, ìyìn náà ní táìtù ẹ̀.
Ẹ̀dá ẹ kọ́ fún wa ká gbọ́.
Ìyìn àti ògo ni f'Olúwa, torí tí ó ṣeun, torí àánú rẹ̀ dúró. Ìyìn àti ògo ni f'Olúwa o, torí tí ó ṣeun, torí àánú rẹ̀ dúró. Torí àánú rẹ̀ dúró, àánú rẹ̀ dúró títí láì, kò sí yí padà rárá o, torí àánú rẹ̀ dúró. Ọba tó lànà lórí òkun pupa, òun ló ń fọ́ bàjẹ́, torí àánú rẹ̀ dúró ní. Májẹ̀mú tó buyọ̀jọ́ òkun, agbaniláwọ̀ ogun ayé, torí àánú rẹ̀ dúró ní. Ìyìn àti ògo ní f'Olúwa, torí tí ó ṣeun, torí àánú rẹ̀ dúró.
Torí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ tó dúró títí láéláé. Eléyìí wà nínú òwe Sáàmù tá à ń pè ní orin Dáfídì. Tá a bá wò ó bí Dáfídì náà bó ṣe scope Ọlọ́run tó, tó máa bí ká kóbìnrin jọ, ká fẹ́yàwó níyàwó. Bíbélì sì sọ, ó ní mo rí Dáfídì ẹni bí ọkàn mi. Ah, ṣé ẹ mọ ìdí? Torí pé Dáfídì a máa yan Ọlọ́run ní gbogbo ìgbà. Ó fún ara ẹ̀ pé iye ìgbà báyìí lójúmọ́ màá máa yan Ọlọ́run o, ìṣẹ́jú báyìí lójúmọ́ màá máa yan Ọlọ́run. Bíbí
Méje. Seven times.
The only woman in the Bible tó yá àgàn, Ní obìnrin tó bú Dáfídì nígbà tó ń jó, tó ń yin Ọlọ́run ní hòhò. Lẹ́yìn obìnrin yẹn, a rí bí kankan tí Bíbélì ti pe ẹnikẹ́ni ní àgàn. Ó tẹ̀ tún fi dá lójú, ó ní kò ní ó ní kì yóò sí àgàn ní ilẹ̀ wa. Ṣùgbọ́n obìnrin, torí pé ó ń bú Dáfídì, tó ń fi ṣe pé eléyìí ó ń jó ní hòhò, bẹ́ẹ̀ Dáfídì dẹ̀ ti sọnù nínú ẹ̀mí, ó ti ń yin Ọlọ́run. Ah, àtèmi àtìyín, ẹ jẹ́ ká máa yin Olúwa. Ẹ máa yìn nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ tó dúró títí láéláé. Ó ní ẹ jẹ́ kí àwọn ènìyàn yìí kí wọ́n wí pé kí ni o, pé kí wọ́n yìn mí. Ẹ jẹ́ ká máa yin Olúwa nínú ohun gbogbo. Tó mo fẹ́ ká tẹ̀ wá mọ̀ nípa àlejò mi náà lórí ètò lénìí, fún àǹfààní àwa tá ti mọ̀ nípa wọn ó dà, ṣùgbọ́n fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n bá a pọ̀ lórí ètò tó jẹ́ pé wọ́n tiẹ̀ tí mọ̀ nípa àlejò mi, arábìnrin Abọ́sẹ̀dé Àkẹ́jù tí wọ́n máa ń pè ní Absolute Praise, Absolute Grace, ta ni yín gangan? Ẹ jẹ́ ká mọ̀ nípa yín.
Mo ní àǹfààní gẹ́gẹ́ bí ọmọ lọ́wọ́ Jésù Kristi Olùgbàlà láti jẹ́ kan náà àwọn ikọ̀ àti ìrújú láti jíṣẹ́ Olúwa nínú orin kíkọ, orin ẹ̀mí kíkọ, àti nínú wíwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Mo sì láǹfààní láti mo jẹ́ aláǹfààní láti jẹ́ ajínrere tí ń ṣiṣẹ́ jíjèrè ọkàn fún ìgbàlà Jésù Kristi Olùgbàlà.
Tó láti ìgbà tí ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí náà ni, ṣégbà yìí náà lẹ ti ń kọrin ẹ̀mí ni, àbí báwo? Àbí ṣọlọ́run pè yín fún yìí ni, àbó pè yín fún iṣẹ́ ìránṣẹ́, àbí ó sọ pé kóńbó yìí ni mo pè yín fún o? Kí ló ṣẹlẹ̀ gangan?
Kókó tó wà nídìí ẹ̀ náà ni pé oníṣẹ́, àwọn oníṣẹ́ ká ṣiṣẹ́ gẹ́gẹ́ bí, okay, àwọn tó ń pè ní civil servants, like, but along the line, nǹkan tí mo ṣáà mọ̀ ni pé mo nífẹ̀ẹ́ àti máa yin Ọlọ́run. And I'm a passionate soul winner. I love reaching out to people. Ṣùgbọ́n along the line mo rí i pé, ah, ṣé kìíní yìí, mo bẹ̀rẹ̀ sí ní encounter nítòótọ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Mo ti ní àwọn ìbápàdé pẹ̀lú nínú ìrìnàjò ẹ̀mí.
Nínú ìrìn àjò ẹ̀mí.
Bẹ́ẹ̀ni, pé ohun tí mo pè é láti lọ máa ṣe fẹ́mi Olúwa ni yíyin Olúwa.
ní Ní yíyin Olúwa. Àtẹ̀mí àti iṣẹ́ yìí rí, àtẹ̀mí àti ẹ̀yin tó jẹ́ pé Olúwa ò tí ì pè wá, ẹ má jẹ́ ká dúró dìgbà tó Olúwa bá pè wá ká tó máa yin Ọlọ́run.
Ó ti pè yín o.
Ẹ jẹ́ ká máa yin Olúwa. Let cultivate the habits of praising God all the time. Ẹ má jẹ́ ká dúró kó tó pè wá. Kò síbi tá a ti lè yin Ọlọ́run. Tá a bá lọ lórí ìrìn, a lè má pariwo sọ, "Olúwa, mo dúpẹ́, Olúwa ò ṣe." Àwọn tó ti kú lánàá, wọn ò mà lè yan Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ tó bá tún wá wọn Ọlọ́run ṣe wá rí àwọn òkú tó wà nínú ibojì, á tún gbé wọn dìde, wọ́n á tún máa yìn. Tó bá tún wọn, á tún gbé ìjì ilẹ̀ dìde, wọ́n á tún máa yìn. Tó bá tún wọn, á tún gbé òkúta ilẹ̀ dìde, wọ́n á tún máa yìn. Ta ló lè yẹ lọ́wọ́ wò? Ó ní èmi ni Olúwa. Ah! Ẹni tó fún wa ní ẹ̀mí tá a fi wà láàyè. Orin tá a kọ lẹ́ẹ̀kan tó sọ pé ìgbà tó bá tẹ́ wa lọ́rùn yẹn, ó ní òun náà ni most high. Ó tún sọ pé ìgbà tí ó bá tó tẹ́ wa lọ́rùn náà, tí ó bá tẹ́ wa lọ́rùn, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí i.
Kò yí padà.
Ó máa máa jẹ́ Ọlọ́run lọ títí ayérayé òun náà. Ẹ wo ju gbogbo ẹ lọ, ẹ má gbàgbé, Jésù nìkan lóníṣẹ́ ìyanu.